Iléeṣẹ́ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ yá rí dájú pé ẹ sanwó yín tán kó tó di Monday, February 3rd, 2025, tí pínpín ó wá sópin. Ààyè tó kù tó nǹkan, torí pé gbogbo ètò ló ti wà nílẹ̀ ní sẹpẹ́ pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí Ọ̀yọ́ State Pilgrim Welfare Board tó wà ní Hajj Camp, Olódó, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pé 09138064502. Pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, àlọ́bọ̀lọ́dé soríire ní wẹ̀lẹ̀mù ní Hajj 2025, inshallah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى، أنزل المن والسلوى على قوم موسى، أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkí Mùsùlùmí pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Akíra káàbọ̀ sórí ètò wa Albasira, eléyìí tí a jẹ mọ́ tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9. Ètò náà ti dé sórí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sáàsù wa tí wọ́n máa ń fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ náà ní gbogbo àwọn tí wà níbí pẹ̀lú wa. Ààrẹ gbogbo àwọn olólùfẹ́ òdodo kí á súnmọ́ tòsí, ká mọ̀ fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ náà lọ́kọ́ náà kó san wá ní ẹ̀san lórí. Allahumma àmín. Àwọn sáàsù wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí gẹ́gẹ́ bí ìṣe wọn látẹ̀yìnwá. Àwọn náà ní Sáà Sulaiman Bóni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè kọ́lọ̀ jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó sì wá ní mùsùlùmí, òun náà lọba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run ọlọ́lọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ ìgbéda kìyàmà. Akíra wa ní kíkì tọ́lá kíkì tọ́lá ìpè assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ní ìgbà tí a ti kíra wa, à ń fi àna Ọlọ́run bẹ́ lọ́n àwọn àfáwà tí wọ́n kọ́ wa ń kíw ẹni tó ti bọ́dí sálíkì àmọ́ nù wọn àbáwá àgbẹ̀ni márùn lárọ́bí, Ọlọ́run bá ní foríjì wọn. Àwọn àfáwà tí wọ́n ṣẹ́kù fún ọbẹ̀ látọ̀rí mùdírù máa dé gbogbo àwọn àfáwà ní máa, Ọlọ́run bá ní sàlékún dáadáa wọn. Àbáwá mọ́mú ìlú Ìbàdàn àti gbogbo àwọn kánsùlà tó kéde lẹ́ẹ̀ má jẹ́ kọ́rọ̀ wọn bàjẹ́, ẹ̀mí gbogbo àtàlàfíà Ọlọ́run bá ní ṣe fún wọn. Solution FM má jẹ́ kó jóná. Gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo tí ẹ̀ ń tẹ̀lé wa, tí ẹ̀ ń fọkàn bá wa lọ, tá a jọ máa ń káàkiri lórí ìrìn àjò wáàsí. Ọlọ́run kó ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan wa, wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbólóhùn la ilaha illallah. Ní alẹ́ òní, síwájú kó tó di pé á bẹ̀rẹ̀ ètò, ìkéde tí alálàájì tí a máa ń kéde yẹn, so ní lórí prógámù yìí, ájì ọdún yìí ó ti wá sí òpin, ájì 2026. So deadline tí ìjọba Saudi filẹ̀ ó ti pé. So jíngù yẹn kò wúlò kankan mọ́ fún state, kódà fún international, so kò wúlò, àfi àwọn ọgbọ́n kan tí àwọn èèyàn kan lè sáré fọgbọ́n àtinúdá nínú àdúrà tọ́lọ́run gbà fún Islam nù. Wọ́n máa wò pé àtìgbọ̀ 2026 ni ọ̀rọ̀ Saudi ti yàtọ̀ báyìí. Hajj 2026 ó ti close báyìí. So àwọn slot kékeré kan ló kù lábẹ́nú. So lábẹ́nú ni ó, bóyá àwọn tí a sáré sanwó slot yẹn tíjọba Saudi gbé kalẹ̀ wípé ah, ẹja sáré ra slot tí wọ́n lè sáré rí àwọn kọ̀ọ̀kan chipping wọlé. So ńlọ́kù o, kò sí ọ̀rọ̀ pé mọ̀kàn yan fandafanda kankan. So Ọlọ́run kó ṣàánú wa. So irú slot bí ẹ̀ bá ń wá, á bá wa jáde. So ṣùgbọ́n pé mò ń kówó lọ stéètì, ọ̀rọ̀ international mò ń sọ bá ń padà o. So kọ́lọ́n kó ṣàánú wa. Ní alẹ́ yìí, ní tí a fẹ́ gbé yẹ̀wò òun náà ni kí ló dé tó fi jẹ́ wípé àdéhùn ìyà, àdéhùn ẹ̀sìn lọ́lọ́run ṣe fún mùnàfíkì. So nínú Ìsìláàmù yìí, kí ló dé tó fi rí bẹ́ẹ̀? A fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ká lè bá a mọ̀ kí gbogbo wa ká má ya mùnàfíkì, torí pé mùnàfíkì gan ìjìyà rẹ̀ burú ju ti kèfèrí lọ. Tálẹ́ńtà ń pè ní kèfèrí, òun náà lẹ́ni tí ò gbọ́ Ọlọ́run gbọ́, kò tẹ̀lé lánàá tọlọ́run lórí ọ̀nà Islam. Gbogbo ẹni tó bá tẹ̀sí sí ẹ̀sìn mìíràn yàtọ̀ sí Islam, kèfèrí ni inú ṣẹ̀ríà tí a so àwọn tí a ń pè kèfèrí náà. So kí wàá lóde tó jẹ́ pé ìyà mùnàfíkì ó tó wá pọ̀ ju ìyà kèfèrí lọ? Tálẹ́ńtà sì ń pè mùnàfíkì, òun lẹ́ni tó jẹ́ yí pé àjọ máa kírun, àjọ máa gbààwẹ̀, àjọ máa sì gbẹ, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ olójú èjì ni ń yọ́lẹ̀ ẹ̀dá pẹ̀lú pé kò gbọ́ Ọlọ́run gbọ́, tó ó fi ìmánì síta, ó fi kúfúrú sínú. Á wà máa rò para wa ni kankan kan rẹ̀ ọ̀pọ̀ tó jẹ́ pé agbẹ̀yìnbẹbọjẹ́ ni fún Islam. Tó irú ẹni bẹ́ẹ̀, kí ló dé tọ́lọ́run fi ṣe àdéhùn ìyà tó pọ̀? Àti àkọ́kọ́ tẹ́ fi dárú àwọn ẹni yẹn mọ̀ láwùjọ, Ọlọ́run balẹ̀kọ́lá ó ṣàlàyé rẹ̀ fún Al-Qur'an Karim. Àkọ́kọ́ ń tá a fi dá wọn mọ̀ ló jẹ́ pé sẹ́rí wàláhì Ọlọ́run mọ̀rọ̀ sọ, ṣùgbọ́n kárí gbọ́ yé dáadáa ńlọ́kù àwa la mọ̀rọ̀ gbọ́ o. Ọba tó dá wa ọmọ ọ̀rọ̀ sọ, ṣùgbọ́n bó láti wá gbọ́ yé ńlọ́kù. Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa ní Al-Qur'an Karim yékéyéké tá a fi dá mùnàfíkì mọ̀. Nǹkan àkọ́kọ́ tó lágbára jù tó jẹ́ pé iní ń fa àwọn ariwo tá à ń pa pẹ̀lú àwọn tí wọ́n mọ̀ pera láàfẹ́ ẹ̀sìn fún wa. Nǹkan àkọ́kọ́ ni pé tẹ́ ẹ bá ti lè rí ẹni tí ń mú ẹni tí ì ṣe mùsùlùmí ní ọ̀rẹ́ ayò, yóò máa dìfẹ́ǹdì ẹ̀. Bí ìyẹn kan bá ṣẹlẹ̀, àwọn náà ni wọ́n máa sá gbogbo wá sí ọba máa ṣe, gbogbo tí ọba máa sọ yóò sá máa fi fífọ́ ẹtí Islam nítorí láti lè pe ìfẹ́ àwọn èèyàn wá kó lè bá rí pé ẹ̀ ṣe rí pé Islam eléyìí balance. Rárá, ẹ má sì gbọ́ yìí o. Islam ò sọ pé àníjọ gbèlú, kò sọ pé àníjọ ṣàṣepọ̀, ṣùgbọ́n ń dà ké Islam láàjọ ṣàṣepọ̀ ni wọ́n máa sọ. Ẹ wàá rí i pé either directly or indirectly wọ́n máa yẹpẹrẹ Islam fún ẹ̀sìn míì ni. Islamic scholar ní ẹ pera wọn, Islam ní lẹ́bi sẹ́ o. Ẹni tó bá jẹ́ presenter tàbí tó bá jẹ́ bí entertainer kan tó jẹ́ pé gbogbo ayé ló fẹ́ deal pẹ̀lú, ìyẹn wọn kò gbé ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́, so yóò fẹ́ satisfy gbogbo ayé, ìyẹn yàtọ̀. But àáfàá gangan, ẹ̀sìn rẹ ní ẹni ọ̀ satisfy àáfàá. So ntọ́ ọba gbé lọ́wọ́, ok, ọjà darí ìlú, ọ̀ satisfy gbogbo everybody, ṣùgbọ́n Islam ló ló fi jẹun. Ìyẹn ká máa ṣẹlẹ̀, ẹ sábà máa rí yóò máa nẹsẹ̀ lé, yóò máa nẹsẹ̀ ta. Kí náà dín tọ́lọ́ sí fún wọn? Tẹ́ ẹ bá ti ríru ẹni bẹ́ẹ̀ tó jẹ́ pé kódà ó tún lè lọ nú ilé ìjọsìn wípé ẹ wò ó, nǹkan kan lájọ ń ṣe, ẹgbẹ́ oúnjẹ jáde, ẹjẹ́ àjọ rárá, kì í ṣe pé ó nífẹ̀ẹ́ yín o. Àpẹẹrẹ tẹ́ fi kọ́kọ́ dá mùnàfíkì mọ́ jù láyé tọ́lọ́ ń sọ inú Al-Qur'an Karim, inú Suratul Ali Imran, Aya 28, Suratu Ali Imran. Ọlọ́run ní la yattakhidhul
لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Aya Kùránì ó ní o. Quran chapter kí ni? Ali Imran, Quran chapter 3 verse 28. Ọlọ́run ní láàyè wọ́n náà lè lọ wò ó, lọ wò dáadáa. Ẹ wá máa wo àdéhùn tọ́lọ́run sí o. Àyà Kùránì mo fẹ́ lò lónìí. Tẹ́ẹ̀fì rí i wípé bí mùnàfíkì, gbogbo tí mùnàfíkì rí kọ́ máa ṣe, Ọlọ́run mọ bí ṣe máa ń bá wọn lò, bẹ́ẹ̀ náà Ọlọ́run sì bá wọn lò, bẹ́ẹ̀ náà ṣe ń bá wọn lò, bó ṣe bá wọn lò lánàá náà ló ṣe ń bá wọn lò lónìí. Kàkà kí wọ́n wá kẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ní tí wọ́n máa ṣe. Ọlọ́run ní láàyè tẹ́kìdó ẹ lè rí láàyè tẹ́kìdó al-mu'minuna al-kafirin. Ọlọ́run ní kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, mùmìnì olùgbàgbọ́ òdodo kò gbọ́dọ̀ máa mú kèfèrí, ẹni tí èyí ṣe olùgbàgbọ́ òdodo, kó máa mú ní áúlìyá.
من دون
Kí ni túmọ̀ áúlìyá? Ọ̀rẹ́ ayò wọléwọ̀de tí ó rí inú rẹ̀ tán sí bọ́lọ̀ ní sọ̀rọ̀ yìí. Bosom friend kò gbọ́dọ̀ mú bẹ́ẹ̀. Àwòlíyá ńgbọ́lọ̀ nǹkan wà ní Quran, Quran chapter 3 verse 28. Nítorí wọn sọ ni pé sẹ́rí àwọn àti ẹ̀fẹ́ fi dá wàhálà lẹ̀ change àyà yìí. Bóyá wàá tá à ń sọ yìí, bóyá ní ẹni tí èsì mùsùlùmí lẹ́gbẹ̀ẹ́ á ní lẹ́gbẹ̀ẹ́ náà, ìṣe Ìsìlámù náà wọ́n fọ́jú máa lórí ni, ṣùgbọ́n ìtumọ̀ ọ̀rẹ́ ayò ó yé. La yattakhidhul mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minin, yàtọ̀ sí àwọn olùgbàgbọ́ òdodo kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o.
ومن يفعل ذلك
Ọlọ́run ní ẹni tó bá ṣe bẹ́ẹ̀ nù yín.
فليس من الله في شيء إلا أن تتقوا منهم في تقاتا ويحذركم الله نفسه وإلى الله المصير.
Ọlọ́run ní èmi Ọlọ́run ò ní ọ̀rọ̀ rẹ̀ kankan fi ṣe, kò sí nǹkan, kò sí gbogbo ohun tó rí kọ́ dáwọ́lé. Ọlọ́run ní kò sí kankan tó kàn mí lọ́rọ̀ rẹ̀. Èyí tó lè fi mú wọn lọ́rẹ̀ẹ́ ayò, tó lè fi mú wọn lọ́rẹ̀ẹ́ ayò, tó lè fi bá wọn sí ni pé bóyá òun páyà pé kí wọ́n má fa burú kàn lọ́wọ́ pé ẹ ṣáà jẹ́ ń bá wọn ṣe, kí wọ́n má fa burú kàn níbi tẹ́ ẹ̀ ti lẹ́nu. Ọlọ́run ní ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, wa yuhadhdhirukumullahu nafsa, èmi Ọlọ́run mo sì ń kìlọ̀ ẹ̀mí ara mi fún yín. Gbogbo ìwọ sọ̀bẹ́sẹ̀lú, mo máa ń kìlọ̀ ẹ̀mí ara mi fún ọ. Ọlọ́run ní wa ilallahi, ẹ máa rántí pọ́dún èmi Ọlọ́run ilé padà sí. Ẹ máa gbọ́. Nígbà kan ẹnìkan bọ́ta ojú Quran ń yá báyìí, ní wọ́n á já sí iná. Ó ní kiri kan o, gbogbo àwọn mùsùlùmí sọ ká irú èèyàn wo ni ó fúnra ẹ̀ lọ́tọ̀ Ọlọ́run. Ẹni arínú àáfà tó pe ẹnìkan tó lẹ́nu nínú ìlú, tó pe ẹnìkan tó lẹ́nu nínú ìlú pé ah, ẹ wo irú ẹni tó ṣe báyìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ báyìí báyìí, so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wọ́nà bá a ṣe lè rí ọmọ ìgbé, bá a ṣe lè rí kiri kan sí. Ẹni ẹ wá pè mí pé ẹgbọ́n ustaz, ṣé ò làgbájá sọ báyìí? Àní yẹn wà tí ẹ bá ń káyà Quran tí n bá mọ inú súrà tó wà yín ni wọ́n kọ́ bá ń gbé Quran nínà tí màá sì yẹ̀ wò pé ṣé bó ṣe rí ni. Wọ́n ní à, wọ́n ní ẹ má jà, ẹ jẹ́ má tẹ̀lé lẹ́gọ̀ọ́ bá ti ẹni náà rárá o, ẹ̀yin náà já wò ó, ṣé irun tó máa ń ṣe dá. Mo ní ọ̀dà ẹ já wá báyìí ṣètò lórí rẹ̀ nílànà òfin. Ẹ máa gbọ́ o, kẹ́ ẹ fòfin gbé e. Èmi tí a kọ́ sọ́njọ́ náà, mo ní ọ̀rọ̀ tí mo sọ́njọ́ náà, mo ní ẹ wá kò ní lọ́dọ̀ tèmi o, yìí sọ pé kò dùn wá o, ṣùgbọ́n Ọlọ́run ló ní alukur'ani rẹ̀. Mo ní wàlọ́ọ̀hì, ẹ máa wo ohun tí ó gbẹ̀yìn rẹ̀. Mi sọ̀rọ̀, mo ní ìsọ̀bọ́n lọ ni wọ́n ní ẹni sọ pé ṣé àwọn ọmọ òwúrọ̀ bá kiri kan. Kò ju ọ̀sẹ̀ 3 lọ sígbà náà lẹ́ni ń bá pàdé ẹni tó pe ìkànnì àwọn tí mo lọ́lẹ́nu nùlù, ọ á pàdé ẹni tí ó sọ pé ká máa wá kí. La ilaha illallah. Wọ́n kẹ́ pàdé níbi ẹ ti máa ń lọ ra nǹkan tewétegbò. So bó ṣe kò àmọ́ pé tí ń rí kọ́ọ̀dù lọ́ba dì mọ́ ló kí ah kiri kan ah sórí àwọn èèyàn kan ń wọ́ láti gbé ọ, so wọ́n ń gbọ́ láti gbé ọ gbogbo.
Èèyàn dáadáa ní ọ, gbogbo ẹni tí wọ́n ń gbọ́ láti gbé ọ pè mí ṣe kíní kan. Ọwọ́ àtúnṣe dáadáa sí tì nítorí wọ́n sọ fún pé àwọn ti fẹ́ gbé ọ. Òun náà ló sì pẹ́ ní tí bí òyìn tí ẹ ń pè múnàfíkì náà. Kí ni ń wá lọ́dọ̀ rẹ̀ tí ń yẹ ní ìsìn lónìí? Ọ̀tá ayérayé yọ ni wọ́n. Kódà inú ẹ tí máa ń wọ lọ́lọ́run fi sọ, Ọlọ́run ti clear rẹ̀. Àkọ́kọ́ nù kẹ́líbalẹ̀ wa mọ̀ níwà máa rí létí àwọn àyà yìí. Ẹ jẹ́ á lọ sínú súrà mi nínú Al-Qur'an Karim, nínú Súratu Nisa, àyà 138. Ọlọ́ni bashiril munafikina.
بشر المنافقين بأن لهم عذابا أليما. الذين يتخذون الكافرين أولياء من دون المؤمنين أيبتغون عندهم العزة فإن العزة لله جميعا.
Súratu Nisa, Quran chapter kini?
4.
Eh?
4.
4 verse 138 to 139.
130
Ẹ jẹ́ á kọ́ gbọ́ 138. Ọlọ́run ní
بشر المنافقين.
Ìwọ ànábì.
صلى الله عليه وسلم.
Ẹnì pé àkùrá ni mò ń lò ó níbi jẹ́ pé tá a bá rí nǹkan tí ń ṣẹlẹ̀ lónìí, à ń sọ eléyìí kí gbogbo ìwọ tó dò déédéé nù Islam tó ń sọ̀bẹ sílùú, tó jẹ́ pé ìwọ láàbà ní ìlàtúbálọ̀ láàbà lọ wọ́n sáà ní ẹ gbogbo ẹ̀ kí ló tí ò ń yọlẹ̀ dà. Bashiri mùnàfíkì, ìwọ ànábì jọ bá ń fún gbogbo àwọn mùnàfíkì. Ta ni mùnàfíkì? Ẹ ti mọ̀ túmọ̀ rẹ̀, sọ̀bọ̀sẹ̀lú, sọ̀bẹ̀sẹ̀lú, mùnà àti fìkì tó ti bá sọ̀bẹ̀sẹ̀lú ìyẹn. Ọlọ́ni wà nàbí mọ́pọ́ láṣẹ máa bá ń fún àwọn mùnàfíkì ní ròóyà.
بأن لهم عذابا أليما.
Wípé ìyà ẹlẹ́tẹ̀lérò, ìyà ẹlẹ́tẹ̀lérò ń bẹ fún wọn.
الذين يتخذون
Àyà 138 nu ibi tó parí sínú 139 rẹ̀. Ọlọ́run wá ní Ọlọ́run ti ní bá ń fún àwọn mùnàfíkì ní ìró ìyà pé wọ́n jẹ ìyà ẹlẹ́ta ẹlẹ́ro tí ó ìyà gidi, òrìjínà ìyà. Ọlọ́run wá ní àwọn wo ni mùnàfíkì tí mò ń sọ?
الذين يتخذون الكافرين أولياء من دون المؤمنين.
Ọlọ́run ní àwọn tó jẹ́ pé kèfèrí ni wọ́n máa ń mú lọ́rẹ̀ẹ́ ayò wọlé wọ̀de yàtọ̀ sí mùmínì ní ẹgbẹ́ wọn. Ẹ máa gbọ́, ẹ wò kẹ́ ẹ bọ́lá ṣe ń kìlọ̀. Àmì wo lọ́run tó dáa kọ́ ń bì the same àmì yẹn ntọ́lọ́ ń sọnù Suratu Ali Imran ní pé àmì tẹ́ fi mọ́ àwọn mùnàfíkì ni pé wọ́n sọ pé sáà já máa da gbogbo ẹ̀ papọ̀, Unity Forum ni o. Ọlọ́run ní àwọn tó jẹ́ pé wọ́n mú kèfèrí lọ́rẹ̀ẹ́ ayò.
ويبتغون عندهم العزة.
Ọlọ́run ní wà nábì bá ń bẹ́lẹ̀ pé ṣé iyì náà wọ́n ń wá lọ́dọ̀ àwọn kèfèrí o? Ṣé iyì náà wọ́n ń wá lọ́dọ̀ àwọn ọ̀sẹ̀bọ o? Ṣé agbára náà wọ́n jẹ́ pé tí wọ́n fẹ́ kó lè bàjẹ́ pé tí wọ́n fẹ́ dupò kan, ayé ò lè máa sọ pé à lágbájá báyìí ni ẹ fún nípò, torí pé eléyìí yóò lè yọ ẹ̀kẹ́ discriminate, torí kọ́ wọn lè bá àtẹ gbogbo kù nígbà wọ́n wọn bá wá tẹ̀wọ́n àmọ́ kíkà kí pé ẹ bàbá olówó kan òun ni òjò káwọn ò débẹ̀. Kí ni ti bàbá olówó ṣe? Bọ́lọ̀ ló ti sọ wípé àyẹ̀bùtẹ́ wọ́n wá ẹ́ ṣebí iyì wọ́n ń wá, iyì ni wọ́n ń wá, agbára ni wọ́n ń wá ńlọ.
لله جميعا.
Ọlọ́run ní iyì, agbára Ọlọ́run nìkan ló ní o. Iyì, agbára Ọlọ́run nìkan ló ní. Kò sẹ́dá kankan tó ní iyì lọ́dọ̀ o. Ọ̀dọ̀ Ọlọ́run ní kẹ́ ẹ wá sí o. Ẹ má wá sọ́dọ̀ èèyàn o. Tẹ́ ẹ bá wá wá sọ́dọ̀ èèyàn tẹ́ ẹ fi ń ṣe mùnàfíkì, iyì, agbára tẹ́ ń wá o, ipò tẹ́ ń wá kò ní bọ́ sí yín lọ́wọ́. Ṣe bí ní Ọlọ́run sọ yìí? Àyà kejì nu. Ká tó lọ nu súrà mi nínú Al-Qur'an Karim, Ọlọ́run balẹ̀kọ́lá ó ń sọ fún wa ipe súrà wo la kàtẹ́ nísìn?
Surah An-Nisa.
Súrà tó Nìsá, àyà kìlò?
138, 139.
Ká tó wá lọ́nà Nìsá ìyẹn náà bákan náà, àyà 142 sí 146, àyà 142 sí 146, Nìsá ìkan náà yìí náà. Ẹ gbọ́dọ̀ ń ṣe ń para nǹkan. So Ọlọ́ni innal munafiqin.
إن المنافقين.
Sẹ́ẹ̀rí àyà yìí? Téèyàn ọ̀bà gbọ́gbọ́ àyà yìí nínú Al-Qur'an, tó ọba ti dúró tẹ́lẹ̀ ní kẹ̀kẹ́, ó yẹ kó o lè mọ̀ pé ó yẹ kó o sáfù sọ̀bẹ̀sẹ̀lú, ó yẹ kó o lè mọ̀ yìí pé Ìsìláàmù ẹni ojú ọ̀dà ní kọ̀rọ̀ àti ní gbangba. Dúró lórí ntẹ́sìn rẹ sọ, mọ́ compromise.
Wọn ò sọ pé kó fọ́ọ̀sì ìyẹ̀sẹ̀sìn rẹ, kì í ṣe pé ń rárá, dúró lórí tẹ́sí rẹ, sọ pé tẹ́sí mi sọ ni wàá mọ relate báwo èèyàn má fi ẹ̀sìn rẹ yílẹ̀. Gbogbo ọ̀nà tí wọ́n bá máa gbà sọ̀rọ̀ nígbà yẹn ké ẹ ṣe rí àwọn mùsùlùmí àti kíríkà ó, àwọn alùsùn náà ló ṣe báyìí ó kẹsà lè bá a nífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀nkẹ́rẹ́ yí Islam, ọ̀nkẹ́rẹ́ yí sunna, òun sì fẹ́ bọ́ sí ipò iyì. Kò lè ṣeé ṣe láéláé, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Kódà ẹni tó wà nírú ipò yẹn, ẹni tó wà nírú ipò o tó wá títorí pẹ́ni yìí gbé ẹ̀sìn lọ́wọ́, ó gbé òdodo lọ́wọ́, ẹ wá mú un lọ́tà, ẹ wá tó wá wà ní ẹni tí ń dà láàmú. Ìyẹn mọ́mú wa àgbà nílùú Ògbómọ̀ṣọ́, ó tó wá wà ní ẹni tí ń rúlẹ́ tí ẹni náà sì ń ran kapò náà fẹ́ wà nírú ayé o. Àwọn náà ní rárá, kò lè ṣeé ṣe. Ẹni tó wà bẹ́ẹ̀ tó ti jókòó, ìwọ wà ní ẹni tí ń finá mọ́, ipò lè tọ́ sí ọ. Ọlọ́ni innal munafikina.
المنافقين يخادعون الله وهو خادعهم.
Ọlọ́ni dájúdájú munafiki, innal munafiki, dájúdájú gbogbo àwọn ọ̀sẹ̀ gbọ́.
يخادعون الله وهو خادعهم.
Ọlọ́ni àwọn munafiki yukhadi'una Allaha, wọ́n rò páwọn ń tọ́lọ̀, àwọn mọ́lọ̀ ń ṣe ẹ̀yìn ìyá tẹ̀rù kẹ́hìn tọ́lọ̀ àjọ máa pàdé mọ́ṣáláṣí, ẹ̀yin lẹ́tùn lọ́ máa lọ di òòṣà, ẹ̀yin náà lẹ́tùn máa lọ fáwọn oníkìní kan lówó, ẹ̀yin náà wọ́n tún gbá agbódéwájú ṣọ́ọ̀bù yín, ẹ̀yin ìyá lágbéni ní Ògùnpa ní kinní kan, wọ́n tún máa gbàdúrà pẹ̀lú orúkọ nǹkan míì tó yàtọ̀ sí tọ́lọ́. Alájà ní ó tún sí, yóò tún máa sàmì, yóò tún máa dẹ̀kẹ́ fún àmọ́ ntọ́lọ́ wọn gbà ń bẹ̀. Ọlọ́ni ẹ̀yìn ẹ̀rù pẹ́ ń tèmi ọlọ́ kẹsàjà máa ṣe gbogbo ẹ̀ papọ̀. Wọ̀ wúwà kọ́ dírùn. Ọlọ́ni èmi náà wá ń bá yín lò, Ọlọ́run ìtàn yẹn tiẹ̀ mò ń bá yín lò bẹ́ẹ̀ ṣe ń bá mi lò, èmi náà wà máa ṣe, ẹ̀yin náà máa rò pé mùsùlùmí gidi ni yóò níjọ́ tí ń bá jára ń kí yín báyìí.
وإذا قاموا إلى الصلاة قاموا كسالى.
Ọlọ́run ní kódà ìtẹ́ fi dá mùnàfíkì mọ̀, àmì mi lọ́lọ́run fẹ́ dákọ̀ ẹ̀, ó ti dákọ̀ àmì kan nínú àwọn Suratu Ali Imran, nínú Nìsá àtàtúkà yìí. Ó wá fẹ́ dákọ̀ ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì ni pé, àmì ẹlẹ́ẹ̀kejì ni pé tí ẹ bá pèrun, tí mùnàfíkì ó bá lọ kírun, inú ọmọ bí ló jẹ́ pé sẹ́rẹ́ àwọn àfọ̀nbídíà mùnàfíkì lọ́pọ̀lọpọ̀ wọn, àwọn àfọ̀nbídíà wọ́n wà lóde, tí ẹnìkan bá wá dìde tó pèrun, wọ́n lè máa ní tátà ń ṣe kíní kan lọ́wọ́, irú yóò ní pàtàkì.
الصلاة
Wọ́n máa rẹ́ni sí pé kí ni kankankan ìyá ó ṣe lè pèrú lè ṣe àná ń ṣe mọ́lúdì, àwọn èèyàn ń ṣe mọ́lúdì, a sì ń wò lórí social media, wọ́n ń ṣe lọ́wọ́ o, wọ́n ń ṣe lọ́wọ́ o láwọn mọ́lúdì. Ṣé inú oṣù tí wọ́n tó bá nàbí ni wọ́n á ń ṣe mọ́lúdì, àwọn èèyàn ń lójọ́ kan, ìjọ méjì, wallahi wọn ò ní pa mọ́lúdì lórí social media. A sì máa wò báyìí tá ẹ̀ máa gbóhùn máìkì ní ọ̀nà tó jìn tí ó máa wọnú tí ẹ ń rìkọ́ọ̀dù àwọn àáfàá wọ ọmọ ní dìde. La ilaha illallah.
كسالى.
Ìjojúmọ́ wa káwọn mọ́nà tí wọ́n fẹ́ dìde lọ kírun kọ́ mú kùsàlà, ọlọ́ni wọ́n dìde báyìí nítòròjú. Wọ́n ṣàjà.
يراءون الناس.
Ọlọ́run nítorí àwọn èèyàn bí ojú ti káwọn mọ́, wọ́n fẹ́ fi irun wọn ṣe sí àrími sáwọn èèyàn ni.
ولا يذكرون الله إلا قليلا.
Ọlọ́run ní wọn èsì ìrántí Ọlọ́run, àfìgbà díẹ̀ ní wọ́n rántí Ọlọ́run.
مذبذبين بين ذلك.
Ibi tọ́lọ́run ti kìyànjú rèé. Ọlọ́run ní mùsábísà bí nàbáyé nàzálíkà, wọ́n máa wọn ò ní jára bí wọn ò ní jára èrò ọ̀hún. Ẹ bá rí wọn mọ́sálásí, ẹ tún lè bá wọn pàdé, àwọn àti àràbà bámbám, wọ́n tún lè jọ dúró ya fọ́tò, wọ́n tún lè dì mọ́ra wọn, wọ́n tún lè lọ àárín wọn, wọ́n lè ní peace meeting kan làwọn ń ṣe. Mùsábísà bí nàbáyé nàzálíkà láìlá.
هؤلاء ولا إلى هؤلاء.
Ọlọ́ni wo ní jẹ́rọ ara bí àwọn mùsùlùmí ọmọ sọ pé ìwọ lọ sẹ́ni yìí sì dúró báyìí. Àwọn tí ẹ tó wà nọ́mbà náà, wọ́n tó wá ṣe bí ẹwò tí ẹ ṣe lórí social media ńgbà kan, wọ́n wá ṣe mí tì pé ẹ má dàá máa yẹn lóhùn. So kọ̀tẹ̀lẹ́sìn rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà ó, ẹ ti ń tà àwọn ẹlẹ́sìn rẹ̀ yọ tà wá náà wà lẹ́ẹ̀, wọ́n dẹ̀ tún ń ṣe, wọ́n dẹ̀ tún ń sọ lórí social media. Ẹ wò kẹ́ láìláhùn láì wà láìlá. Wọ́n tó wá bọ̀ táǹgbà náà pé ẹ torí ẹ̀yin tí mo fi ń jà torí kinní kan tó jẹ́ pé àwọn tí wọ́n ti rí kinní kan, ẹ jẹ́ ká jọ bá wọn jà, ká mọ̀ pé kì í tẹ̀sìn ńlọ tẹ kinní kan báyìí. Ọlọ́run àdéhùn Ọlọ́run ni ńlọ́fà bá.
ومن يضلل الله فلن تجد له سبيلا.
Ọlọ́run ní ẹni tí ń bá ti lè sọnù tí mo kádàrá àánú mọ́, Wàláhì, bẹ́ẹ̀ pariwo jù bẹ́ẹ̀ lọ, kò lè mọ̀nà, ẹ̀ lè bá lójú ọ̀nà.
يا أيها الذين آمنوا.
Ayàtọ̀ wa tẹ̀lé lẹ́yìn, Ọlọ́run wa ni mo tún pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo.
لا تتخذوا الكافرين أولياء من دون المؤمنين.
Ó tún padà síbi ń tọ́ sọ́nù Alimuran, tó tún sọ́nù Nisa ní àyà 138 sí 139, ìní tó ń rìpíìtì yìí padà yìí pé la mo pẹ̀lú olùgbàgbọ́ òdodo, àní ẹ má tó dán wò, ẹ má mú kèfèrí
دون المؤمنين
ní ọ̀rẹ́ ayò tó bá ti yàtọ̀ sí mùmínì ní ẹgbẹ́ yín, tó jẹ́ pé ní ọ̀wà mọ gbogbo ìnànà òtún yín. Ọlọ́run ní ẹ má dán wò, ẹ má gbọ́, ẹ wo ń tọ́lọ́ ń para ó ti dọ̀nà mélòó báyìí?
Mẹ́ta.
Ẹ wò bí ṣe ń pa só lè jọ́rọ̀ àwàdà, só lè jọ́rọ̀ nǹkan tí ò nítumọ̀, kọ́nà ọmọ para rẹ̀ báyìí nínú súrà kan, ó ti dẹ̀ méjì, ó tún sọ nínú súrà míì. Kùránì là ń kà yìí o. Kùránì là ń kà yìí o. Ọlọ́run ní ẹ má dán wò.
وأتريدون أن تجعلوا لله عليكم سلطانا مبينا. إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا.
Ọlọ́run ní innal munafikina.
إن المنافقين
Ayàtọ̀ wá tẹ̀lé, Ọlọ́run ní dájúdájú gbogbo àwọn mùnàfíkì pátá.
في الدرك الأسفل من النار.
Ọlọ́run ní tí wọn ò bá yí láyé ni mò ń kìlọ̀ fún wọn yìí, tí wọn ò bá wá dàn tí a fi kú lórí ẹ̀, tó bá dijọ́ ìgbéra kíámà, àwọn sọ bẹ́ẹ̀ ṣe lù yìí, àwọn oní unity sọnù yìí, àwọn oní ìfitẹ́lẹ̀ ẹ̀ náà.
ولن
Mọ̀mọ́ Ọlọ́run ní fi dáríkìlẹ̀ asfali mina náà. Ẹ̀yin náà mọ̀ yìí pé iṣu tó bá láàsì sísàlẹ̀ pọ́ọ̀tì, tó kọ́ kan pọ́ọ̀tì ìsàlẹ̀ sẹ́yìn pé ènìyàn náà pọ́ọ̀tì ọ̀jẹ̀ jù. Bó ṣe mẹ́mẹ́ náà lẹ́fẹ́ sè, ntọ́ wà ń bẹ̀ o lè jóná láti ìsàlẹ̀ o. Bó ṣe jollof rice, ntọ́ bá wà ń bẹ̀. Ọlọ́run ní kóhun tó máa tó gbogbo ẹni tí ó wọ̀ náà sínú náà. Mùnàfíkì, bóyá ìmọ̀ tí wọ́n mùnàfíkì, inú mùsùlùmí tí ń kírun tí ń pèrè mùsùlùmí ni mùnàfíkì wà o. Kò sí mùnàfíkì nínú ẹ̀sìn mi o. Ẹni tó bá jẹ́ kèfèrí jẹ́ kèfèrí, kò ní kiri ẹ̀ mọ́ wa, kèfèrí pọ́nbélé ni, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ń kiri ẹ̀ mọ́ yín tẹ́ ẹjọ́ ń kírun, ó náà kírun o, bọ̀tà kìdánù ní ń kí. Ó fi hàn pé kì í ṣe gbogbo mò ń kírun lọ́lọ́run ṣe fẹ́ gbà, kì í ṣe gbogbo mò ń gbàwẹ̀ lọ́lọ́run ṣe fẹ́ gbà, kì í ṣe gbogbo mò ń lọ ájì kódé yẹn lè máa tó kó yẹn lọ, tí ó sì tún jẹ́ mùnàfíkì, yóò tún máa kó yẹn lọ Mákà. Mùnàfíkì kó yẹn lọ Mákà nítorí pé ájì àlè àti gbọ́rí ẹni tó gbọ́ báyìí lọ́dọ̀ àwọn mùnàfíkì náà, téèyàn wà ní Mẹ́kà tó sì tún sọ pé àkúmọ̀ntà sí fọlọ́n tọ́lọ́ ní ká máa wá sáré wèrè ń bì. Wallahi lazim. Ẹni tó kọ́ yẹn lọ Mẹ́kà ní sọ, ẹni tó fi tí ara rẹ̀ gbọ́rọ̀ yẹn, ó sì pè mí láti Saudi lọ́dún náà pé ah, ṣé lágbájá yìí ni wọ́n ní kó máa kó yẹn wá Mẹ́kà? La ilaha illallah. Mọ̀tọ́ọ̀fù làwọn ti pàdé tó ti sọ̀rọ̀ pé àkúmọ̀ntà sí fọlọ́n tó fi ká máa wá sáré wèrè ń bì. So à ń kó yẹn lọ Mẹ́kà kọ́ ni pé ó nítumọ̀ nígbà tí ẹni tó pe rẹ̀ mùsùlùmí bá Ọlọ́run ní gbogbo mùnàfíkì pátá. So inú mùsùlùmí lẹ́tì máa rí mùnàfíkì o, torí pé ń bẹ nínú mùsùlùmí ẹni tí ó pe rẹ̀ mùsùlùmí but kìí ṣe mùsùlùmí, mùnàfíkì ni. Àmọ́ àjọ ọmọ ló fi jẹ́ pé nínú ṣẹ̀ríà Islam, Islam ò ní ẹ pa mùnàfíkì, ẹ lè pa náà, tọ́lá àwọn èèyàn sọ pé ẹ̀ ń para yìí. Kódà ẹ bá àwọn lo ṣẹ̀ríà Islam, ẹ lè pa, torí pé ẹjọ́ ń kírun ni, ẹjọ́ pàdé mọ́ṣáláṣí ni. Kódà wàhálà ru wọn ni máa ń pọ̀ jù, wàhálà ru wọn ní kùrùkẹrẹ kùrùkẹrẹ. Irọ́ ni ó, ẹ tó bá ń bò mí, yóò fọkàn wà ń bò mí. Bẹ́ẹ̀ jọ sọ̀rọ̀ mọ́ṣáláṣí, orí ọ̀pọ̀ àwọn tí ń pe àtúnṣe mítìn báyìí o. Ọlọ́run wá ní gbogbo ẹ tó bá rí báwọn, àwọn ni màá kọ́kọ́ tò sísàlẹ̀ pọ́ọ̀tì iná kóhùn tó máa tó kèfèrí lé. Tí ẹ mọ̀ pé yá àwọn ju ti kèfèrí lọ́nu fi dáríkìlẹ̀ asfali mina nari ntọ́lọ́wọ́n fi tẹ̀lé.
ولن تجد لهم نصيرا.
Ntọ́lọ́wọ́n fi parí ayé àwọn ọyọ kọ́ báyìí lẹ́rù. Ọlọ́run wà nàbí walan tajida lahum nasira, láíláí o ò lè rí alárànṣe kankan fún wọn.
Tí ó wà tí ìní síjú àánú wò wọ́n níbẹ̀, ìní síjú àánú wò wọ́n. Ọlọ́run wa ní nǹkan.
إلا الذين تابوا وأصلحوا.
Ọlọ́run ní àyàfi àwọn tí wọ́n bá túbá láyé. Níta fi ń sọnù, gbogbo ẹ̀yin mọ̀mọ́ tẹ́ ń gbọ́, ẹ̀yin bàbá tẹ́ ń gbọ́ àwọn nípò mùnàfíkì, ẹ lọ túbá, ẹ sì Ìsìláàmù tòótọ́, ẹ sì Ìsìláàmù tí ó pure. Illa alladhina tábù. Ọlọ́run ní àyàfi àwọn tó bá túbá, ó de ní.
وأصلحوا.
Tí ẹ wá ṣàtúnṣe, tí ẹ jẹ́ kí gbogbo àmọ́ ìpẹ́ wá pure Islam fẹ́ ṣe o, nǹkan ṣe mí tẹ́lẹ̀ ní o.
واعتصموا بالله.
Ọlọ́run ní tí ẹ wá di èmi Ọlọ́run mú, torí ẹ di nǹkan míì mú mọ́lọ́ ẹ tó bá di Ọlọ́run mú tó tún di nǹkan míì mú mọ́, mùnàfíkì ni. Ìwọ tó tọ́jà pọ̀ ń sọ pé òun kírun, ó tún ní gbẹ́rẹ́ kan tó ń sìn, mùnàfíkì ni ó tún ti dẹ́lẹ́bọ gan báwọn. So ọgbára lọ́lọ́ tó gbára lé nǹkan míì, mùnàfíkì ni ọ. Ẹgbọ́n tọ́lọ̀ fi kọ̀níṣà tó fi lẹ̀ o, kọ̀níṣà àkọ́kọ́ ni pé kún ó túbá. Ìkejì ni pé wàá sọ kí wọ́n máa ṣàtúnṣe gbogbo aburú tí ẹ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
واعتصموا بالله.
Wọ́n wà dìrọ̀ mọ́ Ọlọ́run, ó di mẹ́ta.
وأخلصوا دينهم لله.
La ilaha illallah. Wọ́n wà sáfọ̀mẹ́sìn wọn fọ́lọ́. Ìtumọ̀ ìkíláàsì táwọn àfáà súnà máa ń pariwo pé àlè ìkíláàsì, ẹjọ́ sincerity, kọjá pé torí Ọlọ́run la fi ń ṣẹ̀sìn. Ẹlòmíì torí pé ojú ń ka mọ́, torí pé kí la yọ sọ, ẹni tí ń bá ṣe báyìí ayé lè sọ báyìí, ẹni sẹ́ni tá a bá ń sọ àwọn wáàsí kan àwọn ayé ò ní gbà tíá, torí káyé ò lè bá àgbà tè yẹn tó ẹ pé ló fi ń sọ pé káyé ò lè bá àgbà tèmi. Ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́nà bí tí wọn tí má ti sọ̀rọ̀ lọ́nà bẹ́ẹ̀ ní ìsìn àwọn èèyàn ò ní láìkì mi. Ẹ torí ẹ tí má ti ń sọ̀rọ̀ lọ́ba, tí má fẹ́ dupò kan wọn ò ní gbà. Ẹ jẹ́ má sọ̀rọ̀ lọ́nà bẹ́ẹ̀, ẹ jẹ́ má sọ tí ó máa pílísì gbogbo ayé. A jẹ́ pé n tó ń ṣe yẹn kò sí tọ́lọ́ ń bẹ̀, torí Ọlọ́run fi condition yẹn sí pé kí n tó lè síjú àánú wo mùnàfíkì, condition mẹ́rin ni o. Àkọ́kọ́ ni túbá, ó de ní.
وأصلحوا.
Wọ́n ṣàtúnṣe, ó di méjì.
واعتصموا بالله.
Wọ́n sọ mẹ́mi Ọlọ́run tẹ́, torí wọ́n tún so mọ́ nǹkan míì. Wà akhlasu dinahum lillahi. Wọ́n wà sáfọ̀ mẹ́sìn wọn, ẹ̀sìn wọn tí wọ́n ń ṣe, wọn ò ní wo èébú búnibúni pé táwọn èèyàn mọ̀ bú mi. Ìjọ ìjẹ́ lómi ò lè sọ̀rọ̀ nù, ẹlòmíì gan kò lè jáde sọ̀rọ̀ lórí Facebook ká tí a bá ti sọ nǹkan báyìí ní ìsìn àwọn kìnnì kan. Ẹ tí bá ń wo Facebook sọ́tọ́ àti lẹ́ẹ̀tọ̀ tiẹ̀ tán kó ń bẹ́ẹ̀. Wọn bá wọn bú ọ, wọn lè gbé fọ́tò, wọn lè gbórí èyẹ sí orí ẹranko sórí ilẹ̀ báyìí. Àwọn ọmọ asákàkiri ẹ wò lórí social media. Tó bá ń wo social media, BP rẹ máa rise. Ìwọ kẹsọ tiẹ̀, wọn ò wúlò fẹ́ kó o sòdodo, wọn kàn wá nǹkan míì. Social media ti di dustbin tó ti bá àyè ìgbàládá ni ibi tó bá lò fún ni. Ìwọ fi ṣe wá sí tiẹ̀ tán kó ń bẹ́ẹ̀. Wọ́n bá ti rí Ọlọ́ni tí ó sàfọ̀ mẹ́sìn rẹ̀, yóò jẹ́ pẹ́sìn rẹ̀ tí ń ṣe torí tọ́lọ́run, kò ní wo pé wọ́n ń bú mi, wọ́n ń yìn mí. Ẹlòmíì torí kí ó lè bá yìí òun náà sáwọn àwọn ọ̀rọ̀ kan yá ẹ̀ṣẹ́ rẹ̀ lógúnlógún lọ́gànlọ́gbọ̀n ọba àmọ́ ṣe àrẹ kílọ̀kìmí àti ó ṣe àrẹ ò ṣe àrẹ pọ́blẹ́mù ti ẹnu. Ẹlòmíì tọ́lọ́ bá ti rí kíníkẹ ẹ tó wò wá o, àti àmì kíníkẹ báyìí àti kíníkẹ báyìí ìkẹkẹ so ẹ̀sìn rẹ̀ náà bàjẹ́ lọ́dún. Kí ni social media wà fún? Selector tiẹ̀ wọn bá lọ, ẹlòmíì lè máa sọ gbà mí yóò ní ẹ ojú kámẹ́rà tẹ̀ ń ṣe owó bíi àbíà ṣùgbọ́n láti gbọ́ tí mo sọ sí mo ní kọ́fà bẹ́ẹ̀ ni. Kí ni pọ́blẹ́mù tiẹ̀? Kò bá wò bí àbíà so fi wà sí lọ fẹ́ gbọ́ kọ̀ọ̀kan bá ṣe wàìwàì. Ọlọ́run ní ó di mẹ́rin.
فأولئك مع المؤمنين.
Ọlọ́run nírú àwọn báwọn wọ̀lẹ́ ọlọ́mọ ọ̀rọ̀ sọ àmọ́ gbọ́. Tí nǹkan mẹ́rin yẹn bá ti pé sí wọn láàmú, mùnáfíkì ni wọ́n tẹ́lẹ̀, wọ́n wá ti túbá, wọ́n ṣàtúnṣe, wọ́n so mọ́ Ọlọ́run, wọ́n ṣàfọ̀mẹ́sìn wọn. Irú àwọn bá ní ń wà á padà dàpọ̀ mọ́ mùmínì lálẹ́ kìámà. Wọn torí wọ́n ṣe mùmínì tẹ́lẹ̀, ń wà kó wọn mọ́ mùmínì pé mùnáfíkì lẹ jẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ti túbá, ẹ̀hẹ́n, ń kó wọn mọ́ mùmínì láyé. Ẹ̀yin mùmínì ẹ fà wọn mọ́ra padà. Àwọn náà wọ́n tún jọ wà papọ̀ lálẹ́ kìámà. Ẹ fà wọn mọ́ra padà láyé pé dádì unity ṣe ti rí báyìí. Ẹ kàn sọ pé gbogbo eléyìí ẹ sí mọ́ ẹsìn Islam tòótọ́ làwọn tó jọ ń ṣe padà.
وسوف يؤتي الله المؤمنين أجرا عظيما.
Ọlọ́run lèmi Ọlọ́run mọ̀ ń bọ̀ sáúfà lólò tàlìkì àmọ́ nìyẹn láyé ń bì. Tí wọ́n bá ti ṣe nǹkan mẹ́rẹ̀ẹ̀rin, ẹ̀kú ọmọra ẹ̀sán di mùmíní padà. Tó bá wá díjọ́ ìgbéra ìkàmọ́, èmi Ọlọ́run bọ̀ mọ̀ ń bọ̀ àfún gbogbo mùmíní ní ẹ̀san tó tóbi tí ò sírú rẹ̀ lórí pé wọn ò wo èébú búnibúni, wọn ò wo ẹ̀gẹ́ ẹlẹ́gàn lórí ẹ̀sìn wọn, wọ́n dẹ̀ ń ṣe tiwọn lọ. Àyà mi tòun ó di mélòó?
Ó di mẹ́ta àbí mẹ́rin. Á tún bọ́ síbòmí. Á tún bọ́ sínú Suratul Maida, aya 57, 58. Kí lọ́lọ́run sọ? Yá ayọ́
يا أيها الذين آمنوا لا تتخذوا الذين اتخذوا دينكم هزوا ولعبا من الذين أوتوا الكتاب من قبلكم والكفار أولياء واتقوا الله إن كنتم مؤمنين. وإذا ناديتم إلى الصلاة اتخذوها هزوا ولعبا ذلك بأنهم قوم لا يعقلون.
Ọlọ́run ní yá ayọ́ alladhina amanu. Ọlọ́run ní mo pè ẹ̀yin olùgbàgbọ́ òdodo.
لا تتخذوا الذين اتخذوا دينكم هزوا ولعبا.
Ọlọ́run ní ẹ má dán wò, ẹ má dán wò, ẹ má lọ mú gbogbo àwọn tí ń sọ ẹ̀sìn yín dèrè. Tí ì bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní àwọn tó sọ ẹ̀sìn yín tí ń sọ dèrè, tí ń sọ dàwẹ́wà, tí ń fẹ̀sìn yín pa mìídìn, Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀ẹ́ ayò.
من الذين أوتوا الكتاب من
Kéèyàn wá rí, kéèyàn ò rí ẹni tó lòun jókòó ní ìná kó sì tó wá lòun bá a ṣe kó tó máa dì mọ́. Ẹ máa gbọ́ la ilaha illallah rasulullah, unity náà ni o. Ọlọ́run ní ẹ má dán wò ẹni tó mú léré, tó mẹ́sìn yín láwẹ́wà, tó mẹ́sìn yín ní pípa mìídìn, tí ń fẹ̀sìn yín pa. Ọlọ́run wá ní mínà lẹ̀dínà
أوتوا الكتاب من قبلكم.
Nínú àwọn tá a ti fún tí àṣáájú yín, àwọn Christian àtàwọn Jew, Ọlọ́run náà tó dákọ wọn. Ọlọ́run wá ní wálé kò fa àti gbogbo kèfèrí ìsọbẹ́sẹ̀ ìbọgibọ̀ pẹ̀, wálé kò fa àti gbogbo kèfèrí pátá tó ti kó Christian, Jew, ìkẹ̀kẹ̀, ẹ ti ń bomi, ẹ ti ń bọ kíní kan, àwọn tí ẹ ń bá ti ń mẹ́sìn yín láwẹ́wà, tí ẹ ń fẹ̀sìn yín pa mìídìn, Ọlọ́run ní ẹ má dán wò. Wattaqullah. Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run.
إن كنتم مؤمنين.
Tó bá jẹ́ pé olùgbàgbọ́ òdodo ni yín tòótọ́ o.
وإذا ناديتم إلى الصلاة.
Ọlọ́run ní tí a bá wá, tẹ́ ẹ bá ti wá, tẹ́ ẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá ti pèrún báyìí, pàlápàlápàlápàá, tẹ́ ẹ pèrún báyìí.
اتخذوها هزوا ولعبا.
Àwọn tó jẹ́ pé tẹ́ ẹ bá ń pèrún, wọ́n máa ń sọ̀run yẹn dáwẹ́wà bí eré ni wọ́n sì máa ń kí ẹ̀rí nǹkan kí ni ń gà ń bẹ̀, kí ni ń ṣe gá ń bẹ̀ ẹ̀hán.
ذلك بأنهم قوم لا يعقلون.
Ọlọ́run ní torí wípé ìjọ kan ni wọ́n láyà kìlú náà, wọn ò ṣe làákàyè, wọ́n ń fẹ̀sìn Ìsìláàmù, wọ́n fi ń pa mí dé. Ìsìláàmù ò sínú téèyàn lè fi pa mí dé. Ìsìláàmù ò sínú téèyàn máa rò pé ẹ̀sìn wo ni ẹ tí aláwọn kankan bẹ tá a bá ń sọ ń bẹ ọ̀ máa ń sọ ni, torí pé nǹkan bẹ lára ẹ ló fi lè gbé kalẹ̀. Ìsìláàmù ò sínú ẹ̀sìn bẹ́ẹ̀. Kájọ dálẹ̀ kájọ tó sa inú àwọn oore tọ́lọ́ ń ṣe fún Islam, ẹ̀jẹ̀ mẹ́yọ kàbí méjì wà tó jẹ́ pé orí afẹ́fẹ́ la ti ń sọ ẹ̀, ayé ń wò wá káàkiri gbogbo àgbáyé, àwọn èèyàn ń gbọ́ wa nílé ní Nàìjíríà, àwọn tó sì Nàìjíríà wọ́n ń wò wá lórí Facebook, wọ́n máa padà wò lórí YouTube. Ẹni ta ẹ̀sìn wo lirú tí mo fẹ́ sọ yìí tó wà nù rẹ̀? Ẹ̀sìn tí ó bá sí ń bẹ̀ kì í ṣe ẹ̀sìn tọ́lọ́run fẹ́ ká sí lórílẹ̀ ayé. Irú quality tí mo fẹ́ sọ yìí, inú ẹ̀sìn tẹ́ ẹ bá ti bá ó ní ẹ̀sìn kan ṣoṣo. Ẹ má gbé mi ọba yín sọ̀rọ̀ Nàìjíríà, ń sọ̀rọ̀ Amẹ́ríkà o, ẹ̀sìn ẹyọ kan tọ́lọ́run fi lélẹ̀ lórílẹ̀ ayé. Ìgbà adáyé tó là ń pín Nàìjíríà, là ń pín Amẹ́ríkà, là ń pín Yúróòpù, là ń pín Germany, là ń pín Dublin o. Rárá o, lórílẹ̀ ayé Ọlọ́run ló dá ayé. Tí ẹ bá ní kílẹ̀sì tọ́lọ́run fẹ́ ká wá ṣe lórílẹ̀ ayé, ńgbà Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal ins, Ọlọ́run lòun ọ̀dẹ́ èèyàn àtàlìjẹ̀nu, òun ọ̀dá yín lásán, illa liya'budun, àfi kẹ́ ẹ lè bá máa jọ́sìn fẹ́mi Ọlọ́run. Ìrètí àrísìkí lọ́dọ̀ yín, ìrètí kẹ́ ẹ bọ́ mi, ìrètí kẹ́ ẹ tọ́jú mi, ìyìn tí mo dá yín fún. Mọ́sọ̀pọ̀lọ́ ń dá wa ń tọ́ ọ̀dá gbogbo nǹkan torí ànábì. Rárá o, ìsọkúsọ ni o. Ọlọ́run ọ̀dá gbogbo nǹkan ju pé káwá jọ́sìn fún un lọ. Ní tó ń dá wa sá àlìjẹ̀nu tẹ́ ń pè, ọlọ́mọmọ̀dá kọ̀ ẹ̀kọ́ ma khalaqtul jinna, ọkọ̀ dákọ̀ rẹ̀. Àwọn àfáàní kí tó lọ́n fi ọkọ̀ dákọ̀ àlìjẹ̀nu torí pé àwọn ọmọ ànábì Ádámù ọmọ fẹ́ jọ́sìn fàlìjẹ̀nu. Ọlọ́run wá jẹ́ kó yé pé gbogbo ẹ̀yin àfáà Yá rọ́ọ̀kọ̀ yá hílù, ẹ̀yin ẹlẹ́mìí òkun tẹ́ ń pa àwọn ẹ̀mí kan, yá kìnnìkan hàrí rábílò dásíjà bábílù tẹ́ ń pa àwọn àǹjẹ̀nu. Ọlọ́run láǹjẹ̀nu tẹ́ ń pè yẹn, torí pé pípé nǹkan àdúrà ni. Àǹjẹ̀nu tẹ́ ń pè gẹ́gẹ́ ìǹdá òun gẹ́gẹ́ ju pé kọ́ dojú àdúrà kọ mi lọ, ìǹdá fún nǹkan kan ju pé kọ́ jọ́sìn fún mi lọ. Ẹ mọ̀ pé mọ́ wa ma khalaqtul jinna wal insa illa liya'budun, àfi kọ́ ọmọ jọ́sìn fún mi. Tó bá jẹ́ pẹ́sì kan tọ́lọ́run fi lélẹ̀ lórí ayé náà, ìtọ́lọ́run fẹ́ ká ṣe láyé ni ká jọ́sìn fún un. Á wà béèrè pé ọ̀nà wo la fẹ́ gbà jọ́sìn fún? Ìdáhùn tó gbọ́dọ̀ jẹ́ ni pé ọ̀nà Islam. Kí ló fi jọ́nà Islam? Ìwọ náà lè bọ́ta kọ wá sọ̀nà tiẹ̀ náà o. Ìdí ni pé Islam nìkan òun ni ọ̀nà téèyàn tọ̀ dọ̀dọ̀ Ọlọ́run. Kí ló dé? Bó ló ṣe jẹ́? Nàìjíríà, Ìbàdàn láwàá yìí. Téèyàn bá gbéra kúrò nìbàdàn yìí, inú ẹ̀sìn tí irú eléyìí bá wà kó sọ o. Tó o bá gbéra kúrò nìbàdàn, tó o fẹ́ travel, ẹ jẹ́ ń lo ti international kí n tó lo local. Téèyàn bá travel, bóyá o fẹ́ lọ Saudi, ó wá wọ Ethiopia Airline, ó wá ní stop, àṣà ní stop over ní Ethiopia. So ẹni ìlú tó bá rí kó o dé lágbàáyé, tó o bá dé airport wọn àbọ̀ bá débì kan, ní tó ti ṣẹlẹ̀ sáwárí dáadáa ni o. Ọ wà nílùú kẹbàá yìí, àsìkò òrùn wá tó, kódà kò mọ̀ jẹ́ lu kèfèrí, kó jẹ́ lu kèfèrí gẹ́. Ọ wà lamẹ́ríkà gan, kàn wà ní airport Amẹ́ríkà, àsìkò òrùn tó kàn rí bì kan nínú airport wọn tẹ́ ti lè dó, tẹ́ ti lè ṣàlùwàlá. Ó rí pé bó ti ń ṣàlùwàlá o, tẹ́ fẹ́ kírun, o lè bọ́ ọmọ Burkina Faso, o lè rí ọmọ Thailand, o lè rí ọmọ Ethiopia, o lè rí ọmọ Philippines, o lè rí ọmọ Kenya lẹ́bàjọ́ pàdé. Gbogbo olùtúmọ̀dá kọ èdè wọn papọ̀, ẹ sì jọ gbé èbò, ẹ jọ gbédè ara yín, àwọn ò gbé èbò, ìwọ ò gbédè wọn. Ẹ̀sìn wo ni wọ́n lè jọ sìn papọ̀ tí ì bá ṣe Islam? Àìmọye àwọn tájọ ìjọ kẹmi àtàwọn kẹjọ kírun, àwọn àpàdé ní Ethiopia, kò jọ Germany ọjọ́ kan báyìí mú wọn sáàrí kòkòrò kòkòrò báyìí. So ọwọ́ lásán la fi ń júwe fúnra wa pé ṣé ó fẹ́ kírun. So àwọn náà ṣe èmi náà mi rí àkóso kírun, so èmi náà tún tì wájú. So akírun tán, asálámà. So ó ti gbàsọ ìrámù tiẹ̀ ní rúnrún lásán ń bọ́lẹ̀ lòdìlòdì báyìí. Mo wá ń sọ sẹ́wọ̀n pé Yorùbá kọ́lọ́sàn wa, mo ní òbí wọn àti kejì ẹsẹ̀ ń sọ̀rọ̀ bí à ń pọ̀fọ̀ níbí kan ni àwọn náà sọ̀rọ̀, èmi náà gbọ́. Nígbà ọlọ́wọ̀n kì í ṣe dandan kájọ bára wa ṣe láyé, kì í ṣe dandan kájọ rajà pọ̀, kì í ṣe dandan kájọ sọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n dandan ni kájọ ṣèjọsìn pọ̀. Nígbà tó tásìkò ń tọ́lọ́ ti torí rẹ̀ jọ dá wa sáyé, àjọ kí torí pé fátíà wa tó fi dé Ethiopia kò yàtọ̀, wàlá dọ́ọ̀lì náà àmínà lájọsí. Ọ̀ya ṣé ẹ̀sìn náà kó tó máa ṣe nìfàkùn bẹ́ẹ̀, kọ́ ọ máa sojú èjì bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé, ṣé ẹ̀sìn ló tó ẹ̀kọ́ ọmọ dáùtù kò sọ́nà kan bẹ́ẹ̀? Tá a bá lọ lẹ̀ Ìgbò, tó o bá pàdé ọmọ Ìgbò tẹ́jọ pàdé ní Onitsha, tẹ́jọ pàdé mọ́ṣáláṣí, ó ṣe kedu, ìwọ ń wò báyìí pé kedu kọ́, ó tún ń bu, ó tún bú ẹ̀rìn, ìwọ náà bú ẹ̀rìn, bóyá náà tó ṣèdè wọn tó fi bú ọ. Ọlọ́run sọ yín dandan kẹ́ ẹjọ́ sọ̀rọ̀ papọ̀, ṣùgbọ́n wà lẹ́ẹ̀jọ́ kírun papọ̀ tí ìròyìn ò ní dàrú. Ẹ kẹjọ mọ́ fọ́ dúwe fúnra yín ni pé sọfẹ́ kírun tó ti ń sọfẹ́ kírun tán, ẹni tó bá ti lè bọ́ wájú báyìí, tó bá ti lè sàlá akíbarú, òun náà ti máa tí ó ṣe, torí the same uniformity wà nínú Islam bákan náà láti ń ṣe throughout the world. Ọya sọ̀rọ̀ ẹ̀sìn tó bá jẹ́ pé ẹ̀sìn tọ́lọ́run fẹ́ ká ṣe lórí ilé ayé ni, ẹ̀sìn tọ́lọ́run bá fẹ́ ká ṣe lórí ilé ayé kò ní síbi tó ti ní ilé practice ẹ̀. Ìwọ àtẹ̀yàtẹ̀ ẹ̀rí kẹ́ ẹ pàdé, Islam nìkan lórí eléyìí wà fún. Bóyá ẹ gbọ́ mi yé, ṣé kí n fẹ̀sìn mi ṣàpèjúwe? Téèyàn bá jẹ́ ẹlẹ́sìn míì, kódà tó bá jẹ́ ẹlẹ́sìn ọmọlẹ́yìn Kristi tó wà ní Ìbàdàn bíi, tó wá tráfù lọ Ethiopia, tó bá pàdé ọmọlẹ́yìn Kristi lọ́hùn, tó ń bá jẹ́ ẹni ìjọ níbí tí ọ̀gbọ́ èdè wọn, táwọn náà gbèdé rẹ̀ wà láwọn ò ní jọ ṣẹ̀ṣẹ̀ papọ̀. Kọ̀gbédè tí náà gbọ́, wọn kàn yọ máa wò ní bí wàá ṣe ń búra wọn ni, torí kò sí tó fẹ́ sọ papọ̀, kò sí connectivity. Ó fẹ́ pé Islam ni máa ń connect èèyàn pọ̀, Islam ni ó connect ẹ̀ mọ́ lọ. Béèyàn bá jẹ́ olóògùn tí ń bọgi bọ̀pẹ̀ ń bì, tó wá travel lọ ilẹ̀ Ìgbò, tó wá pàdé babaláwo bẹ̀, tó bá fẹ́ pọ̀ tí wọ́n jọ gbédè ara wọn, wọn ò lè jọ pọ̀fọ̀ sùtì báyìí, wọn ò lè jọ pọ̀fọ̀. Tó ń bá ní Ṣàngó, Ògún onírè kìíní kan ìkankan tí wọ́n máa wò pé because ọmọ Ìgbò ọmọ Ògún, torí pé ọmọ Èkìtì lògún, so kò sí ní Anambra. Ah, so yóò mọ̀ wí kíní sọ bóyá tọ̀m̀bọ̀ lórúkọ òòṣà tiẹ̀ tí ń sọ, tó máa ṣe tọ̀m̀bọ̀ tí wọ́n máa wò pé sílé China ló ń sọ ni, ó fi hàn pé àbọ̀fẹ́ra sọ̀m̀bọ̀, so kò papọ̀ mọ́ra wọn. Ẹ̀sàmpù kan nìyẹn o, tó fi mọ̀ pé ẹ̀sìn kan ṣoṣo ló ń fi lílẹ̀ lórílẹ̀ ayé tí yóò síbi tó wà láyé. Àìmọye àwọn táàjọ kírun papọ̀ táyé lè jọ sọ̀rọ̀ pọ̀. Àfẹ́ mọ irú èèyàn tó jẹ́, ṣé mùsùlùmí ni ọbọ̀ wájú. Ah, Ọlọ́run mọ̀ sí, mo dúpẹ́ o.
Alhamdulillah.
Wọn náà tó o bá jẹ́ mùsùlùmí, dúpẹ́, mọ́ wàá fi nìfàákù mọ́ fojú èjì pàdé Ọlọ́run. Kódà bàbá yẹn lẹ́gbẹ̀ẹ́ títí tọ̀tẹ́ nílẹ̀ tó fẹ́ kírun, àtúnjọ́ rẹ̀ àfẹ́ márùn tí ń bá bọ̀, a sì jọ kírun tẹ́ alẹ́ alẹ́ sálá ẹ kẹjọ, ẹ tún lè máa búra yín gan kí olùsí fi gómìnà gómìnà ẹ tẹ náà òun náà wọn náà kú gbọ́ tí sọ́gbà tẹ̀ jọ gbọ́ ẹ sáà ti ṣe ntọ́lọ ní ẹ wá jọ sí pọ̀ láyé. Ńgbò débi ntọ́lọ fẹ́ kẹ́ ẹ jọ sí pọ̀ láyé, ẹ jọ sí pọ̀, kò ní sí wàhálà. Sọrú inú ẹ̀sìn tó bá wà, ẹ̀sìn tí ó bá ti lè bọ́ ta sọrú ohun tí mo sọ yìí, tí ó sọ pé wàláì táwọn bá débì kan ó lè jọ papọ̀ bẹ́ẹ̀, kì í ṣe ẹ̀tọ́ lọ́fẹ̀ẹ́ ká ṣe lórílẹ̀ ayé. Tí ìbá ti wá ẹ̀tọ́ lọ́fẹ̀ẹ́ ká ṣe lórílẹ̀ ayé, kí ló tó fi wá dónú ntọ́lọ ní ká ṣeun? Àbí òye wa ni? So ẹ ń bá mọ̀ lóore nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé àtẹ̀yin tẹ́ ń wò mí, máa ṣe alihamudulilá.
Ya Rabbana ya
Gbogbo ẹ̀yin tẹ́ ń wà lórí social media, máa táìpù alihamudulilá ìbọ̀lọ̀ ń ṣe ọ́ mùsùlùmí. Sọ ẹ̀ kó tó wá máa gbé nìfà kù pàdé rẹ̀.
Lójoojúmọ́ pèsè lámù táráyé màmí mà ibẹ̀ ni kò ti dá mi lọ.
Ṣé wọ́n tọ́lọ̀ ń sọ adúró rẹ̀ fún ló tó wá nẹsẹ̀ kan ta lọ́ nẹsẹ̀ kan nù lé làbí ló tún lọ tó wá ló tó wá lọ ń garun wo nǹkan míì ọlọ́ọ̀lọ́ kíníjọ Sunday kan ó tún gba níbi kíní bó dúró wọnú létà ibi tọ́lọ̀ ń fi ọ́ sínú tọ́lọ́ Ọlọ́run fẹ́ kọjá pé ń tọ́ wá sí láyé gẹ́gẹ́ nìyẹn. Máa ṣe alihamudulilayi fọlọ́ alihamudulilayi. Ah, Ọlọ́run sọ Kùránì kalẹ̀ fún wa, ó sì á mùsùlùmí. Alihamudulilayi lẹ́dí anzala ala abdihi likitaba walam yaj'al lahu iwajan. A gbọ́dọ̀ mọ̀ lóore ni o, à ń bẹ̀ ọ́ ní Ọlọ́run mọ̀jà wa kó ń bẹ̀ o. Ya Rabb.
Ìsìlámù táráyé máa wá máa níbẹ̀ ni kò ti dá wa lọ́lá. Ìsìlámù táráyé máa wá máa ibẹ̀ ni kò ti dá wa lọ́lá.
A gba ìbéèrè díẹ̀ orí ibi tí a ti dúró. Ẹ dákun, ẹ má jẹ́ á sojú èjì. Gbogbo ntọ́ bá fi ń dọ́gbọ́n lù Ìsìlámù nítorí ntọ́ ń wá nǹkan yẹn ò lè tó yí. Ọlọ́run ní iṣẹ́ iyì lẹ̀ ń wá ni. Èmi Ọlọ́run ni mo ní iyì lọ́dọ̀, èmi Ọlọ́run ni mo ní iyì. Ọlọ́run kọ́ mọ́ sí wa lẹ́ni ẹ̀tẹ́ o, kọ́ wọlé àjọ kan so rẹ̀, kọ́ wọlé agbóhùn la ilaha illallah. So a gba ìbéèrè 09098889939 tàbí 0912 4. Nọ́mbà tá a bá pè jáde ní kẹ́ ẹ, ẹ̀yin tẹ́ ń pe nọ́mbà wa ní kíní ẹ̀kan disturb wa ni, so ń sàyẹ́nsì blocking o. So 090, nọ́mbà tá à ń pè jáde yẹn ní studio line, 090 náà wọlé nìsín, 98889939, 091242939. 09098.
Àwọn ìpele yà.
Náà, salamu alaikum.
Ẹ̀yọ́ bá kí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Salamu ami.
Ẹni tó ń kọjá ní ìsìn, ó ní 11 tí àmì ọdún ìdílé láyé. Ó ní ìlú náà ó láti ìkọ́ sí mi. Ó dàbí pé ẹ̀rọ ń dúró jù báyìí. Kí ni ìwádìí kọ́ sí tó dé bí àbá àmọ́ ìdílé mi láàrọ̀ ọdún kan?
Àwọn àbá àfẹ́ fi wọ́n wà nkẹjẹ ní àìsùn 11, àìsùn 31st mọ̀júmọ́ 11, ó ní láyà tí olùkọ́dì náà ní sílẹ̀ àti olùkọ́dì pé méjì ní ọdún ni. So kò sí náfìlà rẹ̀, kò sí nǹkan tó jọ ìkọ́ṣe ni. So à ń bọ̀ ń bẹ́ẹ̀. So ní tẹ́sí wa sọ fún wa ní ìkọ́ṣe kèfèrí ni náà.
Wa alaikum salaam wa barakatuh. Naam sir. Kí lẹ wí sà? Náà tí ẹ bá wẹ òkú, ṣé ó dandan kéèyàn lọ wẹ̀? So kì í sọ̀rọ̀ àyàn o. So kéèyàn lọ wẹ̀, tó bá wù yẹn yín lọ wẹ̀. So kì í sọ̀rọ̀ àyàn, kì í sọ̀rọ̀ àyàn ni pé téèyàn bá ti wẹ̀ òkú. Ọ̀rọ̀ wà lórí ẹ̀ táwọn àfà tí wọ́n sọ ìyá rẹ̀ pẹ́lú kan tó ti wẹ̀ òkú, wọ́n gbọ́dọ̀ lọ wẹ̀ rárá o. Kì í sọ̀rọ̀ àyàn. Tó bá wù ọ́ lọ wẹ̀ òkú tó wù yẹn sí ẹ̀gbin débi pé ó ti náà ti adẹ́lẹ́gbin tẹ̀sán á lọ wẹ̀ jẹ́nẹ́bà rárá. So kò sí ìyẹn kan tí ń jẹ́ pé yẹn lọ wẹ̀. 09098889939, 091242939. Wa alaikum salaam wa barakatuh. Náà. Tí a máa ké fatia. Wọ́n wà pọ̀tù, wọ́n wà pòsì. Náà. Bí sáà lè kírun lẹ́yìn wọn. Ẹ kò sínú ẹ tíra kan ń bẹ, ṣé náàlù náà yí kọ́ la máa ń pè ní àbí sábù màsání. So pẹlẹbẹ báyìí ìbẹ̀rẹ̀ kí tọ́ àkàlẹ̀ alhamdulilayi rabbil alamin kó kì báyìí àràmọ́nà kọ́ ẹgbẹ́ mọ́nìkì àwọn kó sì kiri kan gbogbo àwọn eléyìí kò sí nǹkan kan, kó sẹ́ẹ̀rì kankan tó wà bẹ́ẹ̀ o. Tó bá parí wà ládọ́ nínú àtẹ̀yìn ìyá wa náà tẹ̀sí Allahu Akbar tẹ́ẹ̀tì ro nígbà tí ẹlòmíràn kò nǹkan bẹ́ẹ̀ gbà tó fẹ́ gba nǹkan lókè, nígbà tó fẹ́ dà nìyẹn, Allah yóò wá tí ro ẹsẹ̀ sókè. Action Yorùbá lásán ni, kò sí lára ẹ̀sìn tó ti yé báyìí. Ìyẹn wàá sọ̀yàn ni pé ẹ̀ lè kírun lẹ́yìn àákọ̀rẹ́ tí wọ́n ní pé bàbá kò sí ti ń jẹ́ four cardinal point lórí irun: tẹ́ kọ̀kọ́ wókè, tẹ́ wò sàlẹ̀, tẹ́ wẹ̀gbẹ́, tẹ́ wọ̀tún, tẹ́ wà síbẹ̀. Àti àwa tá a máa ń ṣe àtàyà, á náwó kan bí àtàyà báyìí. Ní tí mo sọ ẹ̀, common error nìyẹn o. Àṣàdọ̀ àti màtàtàyà lọ, tá a bá parí àtàyà, àwọn èèyàn wà sí gbogbo ọwọ́ mẹ́wàá òkè báyìí. Kò sí inú ẹ̀sìn kánàká ẹyọ kan a fi ń jẹ́rìí pé ọ̀kan oṣù lọ́nà. Ọwọ́ afẹ́ parí, ìtumọ̀ tó sọ ni pé ó tún ti di 10. Ah, so but ó ti mẹ́ kódà tó fi dé rí ìmáàmù mi yóò sì gbogbo 10 òkè ni. Assalamu alaikum warahmatullah, assalamu. Ah, aṣọ Yorùbá pọ̀ lórí òdo kọ́lọ̀ sànù àkàtà ẹ̀ka wà fáwọn òbí sọ́ba wà kàbúkú wọn máa dábàá lójú àgbo wọn máa dáwó lọ, wọn ò pa lẹ́sìn kankan mọ́ lọ kéèsì à 09098889939. Wa alaikum salaam wa barakatuh. Ah, nǹkan tẹ̀ sọ́dọ̀ adé farabalẹ̀ o. Hello. Tí a máa ń ṣe kí ni? Ẹ jẹ́ ara máa farabalẹ̀ sọ̀rọ̀ kí ni yẹn ń tó tẹ̀lé àwọn gbùrùgbùrù, kò sì jẹ́ kémi ọ̀gbọ́n dáadáa. Wa alaikum salaam wa barakatuh. Yes sir.
Báwa mẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. Àdúpẹ́ f'Olúwa, f'Olúwa, ọba tọ́pẹ́ yẹ, tọ́pẹ́ yẹ, tó kà wá pẹ̀lú ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé.
Náà.
Allahu amin. Jazakumullahu khairan. 09098889939. Á gba ìbéèrè kan sí 091242939. So a ti sọ fún wa pé Hajj state ó ti close. Ẹni tó bá fẹ́ lọ Hajj, yálà nílùú òyìnbó lọ wà tó fẹ́ pàdé wa náà, àbọ̀ fẹ́ lọ láti Nàìjíríà láàrin tí ò ní ju bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 lọ báyìí, o sì lè sáré pé tí state ti close o, kò sí ìkéde kankan mọ́ lórí ti state o. So torí àwọn tí wọ́n ti ra slot lẹ̀ o ní tá à ń sọ o. Bákan náà, Umrah Ramadan, a lè pè wá. So iṣẹ́ tiẹ̀ náà ti fẹ́ parí báyìí o. Saudi ti kó lọ́rọ̀ pé ẹni tó lókà ní àwọn sọ pé ẹ wọ́n wá nẹ́bí ṣe kíní kan, èèyàn máa lọ mọ́kà kọ̀ọ̀kan Saudi o. Ọlọ́run kẹ́ wọn ní o, Ọlọ́run rọ̀ wọ́n lọ́rọ̀ gan ni o. Ọlọ́run yóò ṣàánú wa insha Allah. A máa pàdé tó bá dijọ́ Wednesday ní ọjà Aba ní aago 4:30 pẹ̀lú yọ̀ǹda tó náà. So ní Central Mosque wa ní Ìbàdàn, Central Mosque ọjà Aba nílùú Ìbàdàn, pẹ̀lú ògo Ọlọ́run.
Èmi dúpẹ́ fọ́ba tó ṣẹ̀dá mi, pójúlówó Mùsùlùmí ni mí, mo gbà fọ́lọ́run, mo tẹ̀lé tànàbí, mo ń ṣẹ̀sìn bọ́lọ́run mi ṣe sọ, mo ń ṣẹ̀sìn bọ́lọ́run mi ṣe sọ. Bó ti wù kó lè tó nínú ìlú kan, ó ti dájú parọrùn fáwọn kan nínú àwọn táyé ara lọ́rùn. Káwa mọ́ wọn ọba olóore, káwa mọ́ wọn ọba olóore. Alhamdulillahi rabbil alamin. Káwọn gbàgbé wá sí tí wọ́n kéde fún wa ní ọjà ọba ilé tó lọ lọ́wọ́ ní ọjọ́ Wednesday ní dédé aago 4:30 ìrọ̀lẹ́. Àwọn tí a jọ mú ètò wá sí etí gbọ́ wa, Adébáyọ̀ Tàmíyù ni amójú ẹ̀rọ wa fún àkókò tí a wà yìí. Àwọn ni wọ́n jẹ́ kẹ́ ẹ lè máa gbọ́ wa ketekete nílé. Àwọn sáàsù àti a ti ń gbóhùn wọn látẹ̀kan náà ní Sáàsù Sulaiman Bóní Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Fún àtàbá ní ìbéèrè kan àbí ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbí ọ̀rọ̀ Hajj Umrah, a lè pè wọ́n àbí ká text message sórí nọ́mbà yìí: 070106439. Ká gbọ́ lẹ́ẹ̀kan sí i, 070106439. Orúkọ tèmi ni Ridwanullah.
Ọjọ́ Wednesday.
Ìjọ Wednesday.
Wọ́n máa Wọ́n máa fantastic, inshallah.
So ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, fully loaded.